Ní dáṣẹ́ wọn lágbo Ọlọ́run ọba. Ó ní mo bànújẹ́, ìbànújẹ́ onímọ̀lẹ́ rẹ̀, àpọ́nbẹ́pọ̀ rẹ̀ o. Ẹ wá wo nínú rẹ̀ o, aláyé rẹ̀, àdùn bá rìn, àdùn bá tán, fún mi láyà o. Màmá mi mọ́mọ́ bínú pé mo bá lóye gbogbo èrò lórúkọ. Bẹ́ẹ̀ bórúkọ là ń pè ládéládé, orúkọ là ń pọ̀ lọ́dúnmarè ọba. Mọ́mọ́ bínú pé mo bá lóye mo pé ọ lórúkọ. Ìkirè sani ilé o. Wọ́n gbé wíwírí tí mo kàn kú lọ́nà Èjìgbò. Èèwù lọ bí ọ ní tòótọ́, ò gbọ́dọ̀ mẹ́mọ́ pẹ́. Òòsà Ògìyàn lówó ó dàgbà. Ó gbọ́dọ̀ mú ògùrọ̀. Nígbà tó ń fẹ́ mú ọpẹ́ tó o sì mọ̀gùrọ̀. Kí ni bá kó ní ọmọrin ilẹ̀ yìí sí? Sàgbàdéwù wírí tí mo kàn kú lọ́nà Èjìgbò. Ọmọ ewu fi lé hàn mí o. Ọmọ ewu fọ̀nà wọ̀n mí. Ewu jẹ́ fàbújá lẹ́kìrẹ́ wọn mẹ́nikẹ́ni nínú ilé àwọn bàbá rẹ̀ ní ogún ọdún. Òkú yẹ̀dún mọ̀mí bíi lónìí mọ́ kí ọ, olónínú rẹ̀ ni ọ́, aláyé rẹ̀, àdùn ó bá rìn, àdùn ó bá tán. Ó ní ọlọ́kan ọ̀rẹ́ ni ọ́, ó ní kò sá mọ́dún iná owó, iná ńlá, nínú ìjì, nínú ìdẹ̀ra, nínú ìtètè kú ṣíṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run ọba. Àṣẹ yìí ṣàmọ́dún o. Ọdún ayọ̀ lẹ́sìn mo bá wọn ṣe lágbára Ọlọ́run ọba. Happy birthday, ma.